Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ káàkiri àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ abala yìí àti tẹlifíṣàn yìí là ń kí káàbọ̀ kú fún yín, là ń kí yín káàbọ̀ ní irú àsìkò tí ẹ bá wà. Yálà àárọ̀ lẹ́yìn wà tẹ́ ti ń gbọ́ ìtàn tá à ń sọ nípa yìí, yálà ọ̀sán lẹ́yìn wà, yálà ìrọ̀lẹ́ lẹ́yìn wà, yálà alẹ́ lẹ wà tàbí yálà ìta lẹ́yìn wà. Àsìkò tí ẹ bá ń gbọ́ ni a fi ń kí yín o. À ń kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, à ń kí yín tológun tológun, ṣé àlàáfíà ni? Láti bí ọ̀sẹ̀ bíi 4 kan báyìí, ìtàn akọni Yorùbá tòótọ́ ni tó jẹ́ àgbà òǹkọ̀tàn tí a kò lè fi ṣeré ní gbogbo ilẹ̀ Yorùbá, kódà ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti Nàìjíríà. Ńlá ń bá bọ̀ ìtàn D.O. Fágúnwà ńlá ń sọ bọ̀. Ọ̀sẹ̀ tá a sì wà nínú ẹ̀ yìí nǹkan ni a ó fi ẹnu tì síbi ìtàn yìí tá a parí ẹ̀ pátápátá. Ṣé ẹ kò gbàgbé ibi tá a parí ìtàn apá kẹrin náà sí lọ́sẹ̀ tó kọjá? A ti jẹ́ kí ẹ mọ̀ pé gbajúmọ̀ iléeṣẹ́ tó ń gbé ìwé jáde, iléeṣẹ́ Heinemann tó jẹ́ tàwọn òyìnbó, wọ́n ti bẹ̀ D.O. Fágúnwà pé àwọn fẹ́ máa gbé ìwé ẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni D.O. Fágúnwà ó ti gbé wọn ní tẹ̀yìn olóyìnbó ń pè ní kọ̀ǹdíṣàn wípé bọ́n bá fẹ́ wá dá iléeṣẹ́ sílẹ̀ tàbí bọ́n bá fẹ́ máa gbé ìwé òun jáde, wọ́n gbọ́dọ̀ kó iléeṣẹ́ wọn wá sí Nàìjíríà láti gba àwọn ọmọ Nàìjíríà ṣiṣẹ́, tí kìí ṣe pé òkè òkun tí wọ́n wà ni wọn yóò ti máa bá òun tẹ ìwé òun jáde. Gbàrà tí D.O. Fágúnwà tó ti jẹ́ kí àwọn iléeṣẹ́ òyìnbó kàn mọ̀ báyìí, ìní àwọn iléeṣẹ́ náà máa gba ọ̀rọ̀ Fágúnwà. Ohun tó sì mú àgbà tí wọ́n fi dìde fún Fágúnwà ni pé ohun tó fẹ́ làwọn máa ṣe, kó sà jẹ́ káwọn jẹ́ iléeṣẹ́ kan ṣoṣo tí yóò máa tẹ ìwé ìtàn àròkọ ẹ̀ jáde. Àwọn iléeṣẹ́ yìí ló tẹ ìwé tí Fágúnwà gbé jáde gbẹ̀yìn tó fi kú, ìyẹn ìwé Àdìtú Olódùmarè. Àwọn ló gbé ìwé jáde o. Ká má tan ara wọn jẹ, ìwé Àdìtú Olódùmarè tá a kọjá sísọ, ó ya àwọn òyìnbó iléeṣẹ́ Heinemann lẹ́nu gan fúnra wọn pé ṣé ìwé tí wọ́n kọ ní èdè Yorùbá lè tà tó bẹ́ẹ̀, nígbà tó sì jẹ́ pé okòwò làwọn fẹ́ ṣe, owó ni wọ́n ń wá. Wọ́n ní irinṣẹ́ tó lè tẹ̀lé ìwé tí a kò ní níbí, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ sí ọjà ní orílẹ̀-èdè wọn, nítorí pé àwọn tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ pọ̀ níbẹ̀, ṣùgbọ́n kò sí rárá ní Nàìjíríà yàtọ̀ sí ìjọ CMS tó jẹ́ pé ìwé tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí ẹ̀kọ́ iléèwé nìkan làwọn máa ń tẹ̀. Àwọn òyìnbó náà ló kù sí kúkú ní. Àwọn nǹkan wọ̀nyí ní iléeṣẹ́ Heinemann rò tí wọ́n fi gbà Fágúnwà pé àwọn ń kó ẹrù àwọn bọ̀ ní Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, nítorí tiẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ kí Fágúnwà mọ̀ pé àwọn kò lè wá jókòó ti ìwé tẹ́tẹ̀ nìkan. Wọ́n ní tó bá fẹ́ káwọn kó wá, kọ̀ǹdíṣàn tán fún òun náà ni pé ó gbọ́dọ̀ dìde kó máa wá àwọn òǹkọ̀wé bíi tiẹ̀ tó jẹ́ ọmọ Nàìjíríà kiri tí àwọn yóò máa jọ tẹ̀wé wọn náà jáde, tí Fágúnwà yóò sì dàbí aṣojú láàrin àwọn àti gbogbo àwọn òǹkọ̀wé tó bá kójọ náà. Inú Fágúnwà mà tó dùn sí kọ̀ǹdíṣàn táwọn iléeṣẹ́ Heinemann yìí gbé wá fún un, nítorí pé òun mọ̀ pé owó yóò tún máa wọlé sóun lọ́wọ́ yàtọ̀ sí owó ìwé tiẹ̀ nìkan. Báyìí ní Fágúnwà ó má gbà láti máa wá àwọn tó jẹ́ òǹkọ̀wé káàkiri gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà kó lè bá wọn sọ̀rọ̀, kí iléeṣẹ́ Heinemann tó ń gbé bọ̀ ní Nàìjíríà kán lè máa rí iṣẹ́ ṣe dáadáa, kí owó sì lè máa wọlé fún iléeṣẹ́ náà àti àwọn tó jẹ́ òǹkọ̀wé. Yàtọ̀ sí èyí, àwọn iléeṣẹ́ Heinemann wọ́n tún ti tẹ àwọn ìwé kan jáde. Wọ́n tún jẹ́ kí Fágúnwà mọ̀ pé ó nílò láti bá àwọn wá àwọn iléèwé tí yóò máa ra ìwé náà, kí orúkọ àwọn àti àwọn ìwé tí àwọn ti tẹ̀ kó lè máa tàn kálẹ̀ sí i. Iṣẹ́ yìí gan ni Fágúnwà máa mú pẹ̀lú iṣẹ́ ìwé kíkọ ẹ̀, tó sì ti paṣẹ bẹ́ẹ̀ di Àjàlá Travel, tó jẹ́ pé bó ṣe ń lọ sí ilẹ̀ Ìgbò ló ń lọ sí ilẹ̀ Haúsá. Ìwé tí iléeṣẹ́ Heinemann ṣe ló sì ń polówó kiri fáwọn iléèwé gbogbo. Bẹ́ẹ̀ náà ló sì ń wá àwọn tó ní ẹ̀bùn ìwé kíkọ tí wọ́n ti ní ìwé ìtàn àròsọ tí wọ́n nílẹ̀, ṣùgbọ́n tí wọ́n kò mọ̀ bí wọ́n ṣe máa tẹ̀ jáde fún gbogbo àgbáyé. Lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 1963, ìyẹn the 16th of November 1963, Fágúnwà máa múra ìrìn àjò nílé ẹ̀ tó ń gbé nílùú Ìbàdàn. Ilẹ̀ Haúsá ló sì ń lọ gẹ́gẹ́ bí ohun tí a gbọ́. Iṣẹ́ tí iléeṣẹ́ Heinemann tó gbé fún un ló ń bá lọ sí ilẹ̀ Haúsá o. Lásìkò tá à ń wí yìí, owó ti wà lọ́wọ́ Fágúnwà, ó ti ní dẹ́rẹ́bà tó máa ń gbé kiri. Báyìí ni Fágúnwà àti dẹ́rẹ́bà ẹ̀ tó ń jẹ́ James wọ́n máa gbéra kúrò ní ìlú Ìbàdàn, wọ́n gba ilẹ̀ Haúsá lọ. Ìwádìí já mọ̀ pé àìmọye ìlú ni wọ́n dé ní ilẹ̀ Haúsá tí Fágúnwà ń fi ìwé tí iléeṣẹ́ Heinemann tó ń kó bọ̀ ní Nàìjíríà tó ti tẹ̀ jáde tó ń polówó ẹ̀ fáwọn èèyàn, tó.
Tó sì ń fowó ọgbọ́n wá àwọn tó lẹ́bùn ìwé kíkọ kó lè máa bá wọn tẹ ìwé wọn jáde nípasẹ̀ iléeṣẹ́ náà. Nígbà tó di ọjọ́ 7 oṣù kejìlá ọdún 1963, the 7th of December 1963, Fágúnwà ti dé ọ̀pọ̀lọpọ̀ ìlú tó fẹ́ dé, bẹ́ẹ̀ ló pinnu láti padà wá sí ìlú Ìbàdàn. Ṣùgbọ́n lọ́jọ́ tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ilẹ̀ tí ń ṣú. Ìlú Bíìdá tó wà ní ìpínlẹ̀ Niger àsìkò yìí ìní ilẹ̀ ṣú bá Fágúnwà sí. Báyìí ni Fágúnwà pé dẹ́rẹ́bẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni James, ó ní káwọn gba ilé ìtura sí ìlú Bíìdá, káwọn sùn síbẹ̀ di ọjọ́ kejì, káwọn tó máa bọ̀ padà sí ìlú Ìbàdàn. Ọ̀gbẹ́ni James, ìyún dẹ́rẹ́bà D.O. Fágúnwà, kò yí òun padà o. Wọ́n gba ilé ìtura lọ lọ́jọ́ tí à ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni wọ́n lọ sùn, ìyún lọ́jọ́ 7 oṣù kejìlá ọdún 1963. Bí ilé ọjọ́ kejì ti mọ́, Fágúnwà àti James ti múra, wọ́n sì ń padà bọ̀ ní ìlú Ìbàdàn tí Fágúnwà ń gbé. Bí èèyàn bá dé ìlú Bíìdá nípínlẹ̀ àsìkò yìí nígbà náà, odò kan wà níbẹ̀ tí wọ́n ń pè ní odò Wúyà. Odò tí mò ń sọ̀rọ̀ yìí kò ní afárá lórí. Ẹni tó bá fẹ́ kọjá, kíní kan tí wọ́n ń pè ní pọ́ǹtù ni wọ́n máa ń lò láti fi gbé àwọn èèyàn kọjá lórí odò yìí. Bí àwọn tó ń wa pọ́ǹtù yìí bá dé, bí èrò bá tètè dé sí ni wọ́n ṣe máa ń gbé wọn. Ìròyìn odò Wúyà yìí ìní Fágúnwà gbọ́ tóun pẹ̀lú James tètè jí kúrò ní òtẹ́ẹ̀lì tí wọ́n sùn. Wọ́n gba etí odò Wúyà lọ níbi tí ìṣẹ̀lẹ̀ mi àbàmì tó ti ṣẹlẹ̀. Ìdí tí wọ́n fi tètè jí kúrò ní tá a sọ yìí o, wípé àwọn èrò máa ń pọ̀ tó máa ń dúró de ọkọ̀ ojú omi ìyún pọ́ǹtù tí yóò fẹ́ gbé àwọn èèyàn kúrò láti etí odò náà láti lọ sọdá sí ibi tí ilẹ̀ gbígbẹ wà. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ lẹ́nu ìyàwó olóògbé Fágúnwà, wọ́n ní ọ̀gbẹ́ni James, èèyàn dẹ́rẹ́bà Fágúnwà, àwọn ni wọ́n ní wọ́n kọ́kọ́ dé etí odò yìí lọ́jọ́ tá à ń wí o, nítorí wọ́n tètè jí kúrò nílé ìtura tán sùn ní ìlú Bíìdá. Kódà a gbọ́ pé ilẹ̀ kò tíì mọ́ lásìkò tí wọ́n débẹ̀ kí wọ́n bá lè tètè rí pọ́ǹtù wọ̀, kí Fágúnwà sì lè tètè dé Ìbàdàn níbi tó ń gbé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ti dé nítorí iléeṣẹ́ tó ń bá iléeṣẹ́ Heinemann tó ń bọ̀ lórílẹ̀‐èdè yìí tó fẹ́ máa gbé ìwé ìtàn àròsọ ẹ̀ jáde ṣe. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ ni pé nítorí pé ọkọ̀ ojú omi tí wọ́n ń pè ní pọ́ǹtù kò tíì bẹ̀rẹ̀ iṣẹ́ lásìkò tí Fágúnwà àti James dé etí odò Wúyà, wọ́n ló máa fà á tí Fágúnwà fi pinnu láti rìn káàkiri etí odò náà kó sì wò ó bó ṣe rí. Ṣe aago 6 àárọ̀ ni wọ́n ní pọ́ǹtù tó máa ń gbé wọn kọjú orí odò ńlá náà máa bẹ̀rẹ̀ iṣẹ́. Báyìí ní Fágúnwà mú ìrìn ẹsẹ̀ tí wọ́n ló rìn káàkiri etí odò Wúyà. Lójijì ni James, ìyún dẹ́rẹ́bà D.O. Fágúnwà, ó máa gbọ́ ariwo kan láti apá ibi tí Fágúnwà ti ń rìn létí odò. Nígbà tó sì máa débẹ̀, wọ́n ní ọkọ̀ pákó kan tó wà lójú omi náà ti dojú dé. Fágúnwà ti já sódò, bẹ́ẹ̀ ló ń pariwo fún ìrànlọ́wọ́ bó ṣe ń rì wọnú odò ńlá yìí lọ. Ohun tí a gbọ́ lásìkò ìwádìí ni pé gbogbo ọgbọ́n làwọn péréte tó wà létí odò láàárọ̀ kùtùkùtù ọjọ́ náà dá láti rí Fágúnwà yọ, ṣùgbọ́n wọn ò rí fàyọ lọ́jọ́ Sátidé náà o. Ìbànújẹ́ ńlá bá James tó jẹ́ dẹ́rẹ́bà ẹ̀, kò mọ nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ọjọ́ kẹta tí Fágúnwà tó ti já sódò Wúyà yìí, ìyẹn ọjọ́ Monday tó tẹ̀lé ọ̀sẹ̀ náà, iná máa rí òkú Fágúnwà lórí omi tí wọ́n sì gbé wá sí ìlú Ìbàdàn níbi tó ń gbé. Bó tilẹ̀ jẹ́ pé àṣírí yìí ni ìyàwó Fágúnwà kejì, ìyẹn Elizabeth Adébánkẹ́ Fágúnwà, ló fi síta nípa ikú ọkọ ẹ̀. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló gbàgbọ́ nínú awuyewuye tó ti ń lọ nígboro tẹ́lẹ̀ nípa ikú Fágúnwà. Ohun táwọn èèyàn ń gbé kiri tí àwa náà gbọ́ lásìkò ìwádìí ipa akọni ọkùnrin ni pé inú odò ló ti máa ń gba àwọn ìtàn tó ń kọ. Bẹ́ẹ̀ ni wọ́n náà ti sọ fún Fágúnwà pé kó má wàá gba ìtàn mọ́ lẹ́yìn ìtàn àròsọ Àdìtú Olódùmarè tí wọ́n fún gbẹ̀yìn. Ṣùgbọ́n bó ṣe ń gbé odidi iléeṣẹ́ ńlá bọ̀ láti òkè òkun, tó sì mọ̀ pé torí pé ìwé ẹ̀ ń tà dáadáa lọ́jà ni wọ́n ṣe ń bọ̀, ni wọ́n ló fà á tí Fágúnwà tó ṣe lọ sétí odò tó ti máa ń gba ìtàn ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n láwọn Iyemọja bínú nítorí pé kò gbọ́ràn sí wọn lẹ́nu, tí wọ́n sì fà á sínú odò níbi tó parí ìrìn àjò ẹ̀ sí lọ́dún 1963. Láti mọ̀ bóyá ìròyìn ikú Fágúnwà yìí jẹ́ òótọ́ ló mú àwa ṣèwádìí jinlẹ̀jinlẹ̀ tí a sì ṣalábàápàdé àwọn ọ̀rọ̀ tí olóyè Elizabeth Adébánkẹ́ Fágúnwà, ìyẹn ìyàwó D.O. Fágúnwà, tó sọ nípa ikú ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí James tó jẹ́ dẹ́rẹ́bà ọkọ ẹ̀ tó máa ń wà á kiri tí wọ́n jọ wà papọ̀ lásìkò tó dágbére fáyé bó ṣe ṣàlàyé. Kódà wọ́n lóhun ìyàlẹ́nu ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n rí òkú Fágúnwà lórí omi nítorí pé kò sí nǹkan ẹyọ kan báyìí tó sọnù nínú ìmúra ẹ̀. Bó ṣe jẹ́ pé lẹ́yìn ọjọ́ kẹta ni wọ́n rí òkú ẹ̀ yìí, agbára ẹ̀, ẹ̀gbà ọrùn ẹ̀, ìyún ẹ̀gbà ọrùn tó fi sọ́rùn ó wà ní ọrùn ẹ̀ o. Kódà wọ́n ní àwọ̀ ojú ẹ̀, ìyún gíláàsì ojú ẹ̀ kò kúrò, bẹ́ẹ̀ ni bàtà ò yọ lẹ́sẹ̀.
Kódà aago ọwọ́ ẹ̀ náà wà níbẹ̀ tí kò sì jọ ẹni tó rì sínú odò rárá àti rárá. Ọjọ́ Ìṣẹ́gun yẹn, ọjọ́ kejì tí wọ́n rí òkú Fágúnwà lórí omi ni wọ́n gbé òkú ẹ̀ dé ìlú Ìbàdàn, tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n sì gbé e padà wá sí Òkè Igbó láti sìn. Ilé ìjọsìn St. Luke's Anglican Church tó wà ní Òkè Igbó ni wọ́n sin òkú Fágúnwà sí. Ìyàwó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Fágúnwà ìlú ní nígbà ayé ẹ̀. Orúkọ ìyàwó àkọ́fẹ́ ní Rebecca Adéyọyè Fágúnwà tó jẹ́ ọmọ ìlú Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Rebecca ó bí ọmọ méjì fún Fágúnwà. Fẹ́mi Fágúnwà làkọ́bí ẹ̀, ṣùgbọ́n ọdún 2002 ní Fẹ́mi kú, nígbà tí àbúrò ẹ̀ arábìnrin Ìbùkún Síjúwọlá ó wà láyé ní tiẹ̀ lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí. Ìyàwó kejì Fágúnwà òní ó ń jẹ́ Elizabeth Adébánkẹ́ Fágúnwà. Ọmọ mẹ́ta ló ń sì bí fún Fágúnwà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn abala yìí, ibi tí a ti máa dá ìtàn ìgbésí ayé olóògbé D.O. Fágúnwà dúró rèé o, tí a sì máa pàdé sí lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a máa bẹ̀rẹ̀ tán akọni ọmọ Yorùbá tòótọ́ míì. Ẹ̀yin náà gbìyànjú, ẹ ṣe kóríyá, ẹ ṣe ìwúrí fún wa ní abala yìí nípa sísọ fún àwọn èèyàn nípa tẹlifíṣàn yìí. Ẹ máa pín tẹ́ ẹ bá ń wò yín ṣẹ́ kiri, kí ẹ sì máa sọ fún àwọn èèyàn láti máa darapọ̀.